Adédọ̀yìn tí wọ́n lọ pa Timothy ti pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn, àfàìmọ̀ kó má padà pé tilé-ẹjọ́ tó ga jù lọ. Lábẹ́ òfin, bí ilé-ẹjọ́ bá dáàyàn lẹ́bi lórí ẹ̀sùn kan, bí ìdájọ́ náà kò bá tẹ́ onítọ̀hún lọ́rùn, ó lẹ́tọ̀ọ́ láti pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ní kóòtù táwọn olóyìnbó ń pè ní Court of Appeal. Bí wọ́n bá tún dá a níbẹ̀ tí kò tẹ́ ẹ lọ́rùn, tọ̀hún tún lè gba ilé-ẹjọ́ gíga tí í ṣe Supreme Court lọ. Ohun tí wọ́n bá wáá dá lọ́hùn-ún ńlópin ẹjọ́, níbẹ̀ ni gbogbo kúrákútà ti máa ń pin. Ẹjọ́ bàbá olótẹ́ẹ̀lì Hilton nìléèfẹ̀, Ọ̀mọ̀wé Adédọ̀yìn Ramon, tílé-ẹjọ́ dá láìpẹ́ yìí, tí wọ́n ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ méjì nítorí wọ́n lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́ OAU tẹ́lẹ̀ tó wọ òtẹ́ẹ̀lì náà láàyè tí wọ́n gbé e jáde lókùú. Ṣé ẹ ti gbọ́ bí Adédọ̀yìn ti lóun kò gba ìdájọ́ ọ̀hún wọlé? Ó ti pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lórí rẹ̀ báyìí, wọn yóò sì tún bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yẹn ní pẹrẹwu. Kinní kan ni, bí nǹkan ṣe lè wù kó ṣókùnkùn lójú ẹ̀dá tó, kedere báyìí ní lójú Olúwa tó dá gbogbo wa. Òkùnkùn kò sì ní í kùn kéèyàn tó ní ikùn ara rẹ̀ kó má mọ̀ bóyá inú òun mọ́ lórí ẹ̀sùn kan tàbí bóyá òun wulẹ̀ fẹ́ẹ́ fàkókò ṣòfò ni. Ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2021 ni wọ́n kéde Timothy Adégòkè pé ó sọnù. Níbo ló sọnù sí? Nígbà tí kì í ṣe onírìnkùnrin ọkùnrin, Kristẹni òdodo ni, ọmọlúàbí èèyàn ni, kò gbọ́dọ̀ sọnù bẹ́ẹ̀. Níwádìí bá bẹ̀rẹ̀, gbogbo ẹ̀rí wá ń tọ́ka sọ́tẹ́ẹ̀lì Adédọ̀yìn pé ibẹ̀ ló wọ̀ láàyè tó di pé wọ́n fúnra wọn gbé òkú ẹ̀ lọ síbi tó wù wọ́n. Nígbà tí wọn yóò fi dájọ́ à ń yẹgi fàdédọ̀yìn níparí oṣù karùn-ún ọdún yìí, ẹjọ́ náà ti ń pé ọdún kejì lọ. Bí adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀ṣun, Adépèlé Òjó, bó ṣe dájọ́ náà ló ti dà bíi pé kí wọ́n pa Adédọ̀yìn àtàwọn tí wọ́n ní wọ́n jọ ṣiṣẹ́ náà lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe wu ọ̀pọ̀ èèyàn nìyẹn, nítorí wọ́n gbàgbọ́ pé ọ̀rọ̀ yìí kò rújú. Wọ́n gbà pé Adédọ̀yìn ló rán Timothy lọ́rùn òjijì, òun ló fọmọkùnrin náà dá ìyá rẹ̀, ìyàwó àtàwọn ọmọ rẹ̀ lóró. Ṣùgbọ́n ẹjọ́ ọ̀hún ládédọ̀yìn ti wá àpíìlì báyìí, tó ní kí wọ́n tún un gbọ́ nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn. Ó ṣeé ṣe káwọn èèyàn rí i pé ọwọ́ òun rèé funfun nẹ́nẹ́ ní lórí ikú Timothy. Gbogbo ẹ̀rí tó fojú hàn, gbogbo bíyàwó Timothy ṣe sọ pé mílíọ̀nù 71 ládédọ̀yìn fi bẹ òun láti jáwọ́ nínú kéèsì náà, kò nítumọ̀ sádédọ̀yìn àtàwọn méjì yòókù tí wọ́n dájọ́ ikú fún. Wọ́n fẹ́ẹ́ gbìyànjú ajé wò bóyá ifá kóòtù kò-tẹ́-mi-lọ́rùn lè fọre fún wọn kí wọ́n dá wọn láre. Àbí ta ni yóò gbọ́jọ́ ikú rẹ̀ tí kò ní í ké? Ta ni wọn yóò fikú tí yóò pa á hàn tí kò ní í jà raburabu pé káago ikú ṣáà lè yẹ̀ kúrò lórí òun? Ìyẹn ni bàbá olótẹ́ẹ̀lì Hilton torí ẹ̀ fẹ́ẹ́ gbìyànjú tó fi tún pẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn. Àkúrẹ́ ni wọn yóò ti gbọ́. Ṣùgbọ́n o, ibi yòówù kí wọ́n ti gbọ́ ẹjọ́ yìí lórí ilẹ̀ ayé àti ohun yòówù kí ilé-ẹjọ́ ọ̀hún dá pẹ̀lú, ohun tó dájú ni pé òtítọ́ kì í yí padà. Truth is sacrosanct làwọn olóyìnbó wí. Kò sọ́gbọ́n kan, ète kan tàbí àlùmọ̀kọ́rọ́yí kan tó lè yí òtítọ́ padà sírọ́. Tó bá ṣe pé Adédọ̀yìn jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, òtítọ́ ibẹ̀ yóò fojú hàn, kódà kó lọ sí kóòtù tó ga jù lọ láyé. Bí kò bá sì jẹ̀bi, òtítọ́ ibẹ̀ yóò padà fojú hàn náà ni, nítorí òtítọ́ kò ṣeé dọ́gbọ́n sí. Béèyàn gbìyànjú yí i padà, tó ń wo funfun báyìí tó ń pè é ní dúdú, ẹ̀rí ọkàn rẹ̀ yóò máa jẹ́ pé òun kò ṣe eré. Àwọn èèyàn tí kò bá sì ní í figbá kan bọ̀kan nínú bíi tiẹ̀, wọn yóò jẹ́ kó mọ̀ pé òkòtó irọ́ yóò bẹ́dìí, okùn irọ́ tó gùn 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 yóò gé lọ́jọ́ kan. Lórí ẹjọ́ Timothy tí kò sí láyé mọ́ yìí, àti tàdédọ̀yìn tó wà láyé tóun kò fẹ́ kú, àti ọmọ Adédọ̀yìn Rahim tíjọba ti kéde ẹ̀ pé wanted ní káàkiri àgbáyé nítorí ipa tóun náà kó nínú ikú Timothy, òtítọ́ yóò lékè. Bí wọ́n bá jẹ̀bi, òtítọ́ yóò fojú hàn. Tó bá sì jẹ́ wọn kò jẹ̀bi bí wọ́n ṣe wí tí wọ́n tún fi pẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn yìí, gbogbo ojú ni yóò rí. Ṣùgbọ́n níbi gbogbo tí ẹ̀rí bá ti fojú hàn gàdàgbà pé ọwọ́ ẹnìkan kò mọ́, béèyàn kan bá tún fẹ́ẹ́ fọwọ́ bo ìdájọ́ ibẹ̀ mọ́lẹ̀, ó máa lágbára díẹ̀ o. Adájọ́ Adépèlé tó dájọ́ ikú fún wọn lọ́ṣọ́gbó, ó fìdí ìdájọ́ ẹ̀ múlẹ̀ pẹ̀lú ẹ̀rí. Àwọn tàpíìlì náà yóò ṣiṣẹ́ lórí ohun tí wọ́n bá gbé fún wọn. Bó ti dájú ṣáká pé Timothy Adégòkè ó pàdé ikú òjijì lọ́tẹ̀ẹ̀lì tó sanwó sùn sí, tó dájú pé wọ́n ṣe òkú ẹ̀ lókùú òru kó tóó dohun táwọn èèyàn rẹ̀ rí gbà, ó tó lóhun téèyàn yóò fi mọ̀dí òdodo. Àti kò-tẹ́-mi-lọ́rùn àti ilé-ẹjọ́ tó ga jù lọ, ẹjọ́ ni wọ́n ń dá níbẹ̀, adájọ́ ayé ni yóò dá. Ṣùgbọ́n bí ìkà bá rojọ́ ṣá, ìkà kọ́ ni yóò dáa ní Yorùbá wí. Ní ti Timothy yìí náà, kádájọ́ ayé dáre o. A ò ní kẹ́ni tí kò dẹ́ṣẹ̀ jìyà, a ò sì ní kẹ́ni tó pàdé ikú òjijì kú gbé.
Kẹ́ ẹ fi gbogbo ẹ̀rí tó fojú hàn ṣèdájọ́, kẹ́ ẹ wú húlẹ̀húlẹ̀ jáde ńlọrọ̀ ṣùnùkùn àtàwọn èèyàn tó nífẹ̀ẹ́ òdodo ní gbogbo wa ń sọ. Nítorí ọjọ́ tí yóò kú kó wa wá ní sàárè tiẹ̀ ni o. Ẹni tó gbàdájọ́ ikú ìjọba yóò kú, adájọ́ tó dá a náà yóò filẹ̀ ṣaṣọbora lọ́jọ́ kan. Àwọn èèyàn tí kò dáràn rí tọ́wọ́ wọn mọ́, àwọn náà yóò dòkú lọ́jọ́ kan. Àṣẹ Olúwa ni, bó ṣe rí lórí gbogbo wa nìyẹn. Ṣùgbọ́n àṣà rẹ̀ náà ni pé béèyàn bá fidà pààyàn, kí wọ́n fidà pa òun náà, ìyẹn kò lẹ́sẹ̀ nínú. Ó dọwọ́ ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn o, ó sì dọwọ́ adájọ́ ayé tí yóò dá.